Ìdí rèé tí òkú Mohbad fi ń yọ sáwọn èèyàn. Ìdí rèé o tí òkú Mohbad fi ń yọ sáwọn èèyàn. Bàbá Mohbad gbé ọ̀rọ̀ ńlá jáde. Akí oníwà akẹ́lẹ́yìn, akí ọkùnrin, akóbìnrin, akí gbogbo ẹ̀yin tẹ́ jẹ́ ìyàwó àtẹ̀yin tẹ́ jẹ́ bàbá. Mo sọ fún yín pé kàkà kí a sọ nǹkan tí ò da tàbí ká sọ nǹkan tí ò yẹ ká sọ, àwa ò tiẹ̀ kúkú ní try láti sọ̀rọ̀ rárá. Ìyẹn ni pé lórí ọ̀rọ̀ ikú Mohbad tó wà nílẹ̀, in fact, kọ́nà tiẹ̀ tètè bá wa yanjú ọ̀rọ̀ náà. Ẹnu tiẹ̀ ń ro èmi gan, ẹnu ń ro àwa gan láti máa sọ̀rọ̀ yẹn lójoojúmọ́. Ṣé ẹ mọ̀ pé àwọn current affairs kan wà tá a máa ń fún yín tẹ́lẹ̀ tẹ́lẹ̀ kọ́rọ̀ Mohbad tó dé? Ṣùgbọ́n ibi tọ́rọ̀ ń lọ sí, ó dàbí pé àwọn èèyàn ti miss àwọn current affairs tá a máa ń mú wá yẹn náà. Ṣùgbọ́n nǹkan tá a máa ṣe ni pé a máa máa release méjèèjì papọ̀ at the same time báyìí. Ọ̀rọ̀ tí Mohbad tá a bá ti mú wá, ó máa wà lọ́wọ́ wájú. Current affairs tá a máa mú wá fún yín nípa ọ̀rọ̀ bí òṣèlú Nàìjíríà ṣe ń lọ, ìyẹn máa wà lọ́wọ́ ẹ̀yìn. Ṣó ti yé gbogbo ẹ̀yin tẹ́ ń pè mí pé kí n jọ, ẹ ti miss àwọn current affairs tá a máa mú wá? Bá ṣe máa máa ṣe nìyẹn o. A máa fún yín ní ìròyìn tí Mohbad lọ́wọ́ wájú, current affairs máa wá wà lọ́wọ́ ẹ̀yìn. Ẹ̀yin tẹ́ bá dẹ̀ jẹ́ olólùfẹ́ wa, ẹ rí i dájú wípé ẹ̀ ń fọkàn bá wa lọ, nítorí pé àní sọ ìsọkúsọ bá a ṣe máa ń sọ. Ṣé ẹ mọ̀ pé ẹni tó bá wà lórí platform ibi tí wọ́n ti ń ṣépè, ẹ rí i pé àwọn fans wọn náà, wọ́n á jọ máa ṣépè náà ni. Ẹni tó bá wà lórí platform tó jẹ́ pé intelligent náà fi máa ń deal pẹ̀lú issue, ẹ rí i pé irú ẹ̀yin tẹ̀ ń tẹ̀lé mi, mo rí lè dúpẹ́ lọ́wọ́ yín gan, torí mo mọ̀ pé ẹ̀yin tẹ́ wà intelligent, ẹ̀yin lẹ máa ń gbọ́ mi. Mo mọ̀ pé ẹ̀yin tó jẹ́ pé ká ṣépè, ká ṣe rádaràda yẹn, mo mọ̀ pé kò ń ṣe ẹ̀yin tẹ́ ń gbọ́ mi. Òun ni mo ṣe mọ̀, ara ẹ̀yin fans mi ni mo ti mọ̀ wípé bí atọ́kùn ètò bá ṣe rí, òun ló máa sọ bí ẹ̀yin tẹ́ ń tẹ̀lé yẹn náà ṣe máa rí. Lásìkò ìgbà kan, wọ́n sọ, wọ́n ní tí èèyàn bá wà ní orílẹ̀-èdè tí ó bá jẹ́ pé èèyàn burúkú òun ni gbogbo àwọn tó ń gbé ní orílẹ̀-èdè yẹn, irú yín náà la máa yàn gẹ́gẹ́ bí olórí yín. Ẹ̀rí pa stubborn díẹ̀ ní Nàìjíríà, òun ló fi jẹ́ pé àwọn olórí ta ti ní ní Nàìjíríà látìgbà tá a ti gbòmìnira, irú wa, ẹ jẹ́ kí n kára mi náà mọ́ wọn, irú wa náà lólórí tà ní. Ṣùgbọ́n tó bá dáa, Ọlọ́run á ṣàánú ìrìyàn bíi tiẹ̀ náà lọ́lọ́run á gbé kó ẹ̀. Ẹ̀yin fans mi, lẹ́ẹ̀kan sí, mo appreciate yín o. Mo dẹ̀ dúpẹ́ irú èèyàn tẹ́ ẹ jẹ́. Mo dúpẹ́ pé bí èmi ṣe ń gbìyànjú àti jẹ́ pé ká máa fi ọgbọ́n àti òye sọ̀rọ̀, ká kàn má sọ nǹkan gbà tó jẹ́ nǹkan tó ju wa ò tó. Mo rí pé ẹ̀yin fans mi, bẹ́yìn náà ṣe rí nìyẹn. Lẹ́ẹ̀kan sí, mo tún gbóṣùbà fún yín. Bàbá Mohbad sọ̀rọ̀, ó dẹ̀ give àwọn reason kan nípa ìdí tí òkú Mohbad fi ń yọ káàkiri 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 sí àwọn èèyàn. Ọ̀rọ̀ yìí ni mo wá gbọ́, mo wá rí i pé ha, so ìdí rèé tó kú Mohbad fi ń yọ káàkiri. Bàbá Mohbad sọ̀rọ̀ o, ilẹ̀ dẹ̀kun lórí ẹ̀. Ṣùgbọ́n gbogbo ẹ̀yin tẹ́ jẹ́ olólùfẹ́, bẹ́ẹ̀ ṣe ń tẹ̀lé bàbá Mohbad náà lẹ́ ń tẹ̀lé Mohbad fúnra ẹ̀ tó ti kú, bẹ́ẹ̀ náà lẹ́ ń fọkàn sí ọ̀rọ̀ ọmọ tí Mohbad fi sáyé, bẹ́ẹ̀ náà lẹ́ ń tẹ̀lé ìyá Mohbad, torí pé ìyá àti bàbá Mohbad á sọ fún yín, wọn tó ẹni tó lè jà fún ọmọ wọn bí ò bá sí ọpẹ́lọpẹ́ ẹ̀yin ọmọ Nàìjíríà, àtẹ̀yin ọmọ Nàìjíríà tẹ́ wà nílé, àtẹ̀yin tẹ́ wà ní diaspora. Ẹ̀yin lẹ dúró, ẹ̀yin lẹ jẹ́ kọ́rọ̀ yẹn kó di nǹkan táwọn ọlọ́pàá máa lè sọ pé ó dáa káwọn lọ wókun yẹn jáde. Ẹ ṣí gan ni. Ẹ jọ̀ọ́, má gbàgbé, mo dẹ̀ dúpẹ́ lọ yín fún ìpolówó ọjà tí ẹ máa ń bá wa gbọ́. Ìṣẹ́jú kan náà ni àwọn iléeṣẹ́ tó ṣe onígbọ̀wọ́ ètò kò ní dá kán máa fẹjọ́ wa sùn yín pé àwọn sanwó advert fún Quadri, kò play advert àwọn. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ fún mi ní ìṣẹ́jú kan. Ọ̀rọ̀ bàbá Mohbad àti ìdí tí bàbá Mohbad fi sọ pé òkú Mohbad yọ sáwọn èèyàn, reason yẹn ni bàbá Mohbad sọ, tá a dẹ̀ jẹ́ pé ẹ̀yin èèyàn wa tẹ́ ẹ jẹ́ ọ̀jọ̀gbọ́n àtònílàákàyè, àjọfòye gbé náà ni o, àdẹ́tùjọ́fòye digest ẹ̀. Iléeṣẹ́ Remix Reshape tó wà ní orílẹ̀-èdè Amẹ́ríkà, ẹ má gbàgbé pé mo ti ń tẹnumọ́ tipẹ́ pé iléeṣẹ́ yìí, àwọn oògùn tí wọ́n ń tà, òun ní àwọn oògùn ìbílẹ̀ tí wọ́n ń ṣe ní orílẹ̀-èdè Amẹ́ríkà, kò ń ṣètò òyìnbó. Àwọn herbal medicine, wọn kan máa ń pè ní herbal medicine, tó jẹ́ pé ó ṣiṣẹ́ fún ọ̀pọ̀lọpọ̀ àìsàn nínú ara. Ẹ wò wọ́n nìkan tó ń pè ní Knockout Organic Capsule. Ìyẹn ni mo sọ pé ó ṣiṣẹ́ fún BP, fẹ́ni tó bá máa ń ní high blood pressure. Ṣé BP náà ni? Bẹ́ẹ̀ ni, BP, ẹni tí ìfúnpá ẹ̀ bá máa ń ga, ẹ béèrè fún Knockout Organic Capsule níléeṣẹ́ Renix Reshape. Bákan náà, ìkan wà tó jẹ́ Flesh is Organic fún aromọléegun, ìyẹn fún gbogbo ẹni tí inú egungun bá máa ń ro. Bákan náà, wọ́n ní Chagablum Travels fún obìnrin tó bá ti wọ menopause.
Tí inú bá máa ń dà láàmú, abẹ́ tí inú bá dà láàmú náà, tó bá ti wọ menopause, ẹ̀yẹ máa lo Sugar Plum Truffles. Bákan náà, wọ́n ní ìkan tó pè ní ọkàn organic capsule fún gbogbo ẹni tó bá ní heart disease, ẹni tó bá ní ìṣòro nínú heart ẹ̀, àti kan tí wọ́n pè ní Gut Revive 40X capsule fún ẹni tó bá yẹ kó tó bá jẹ́ ntọ́ kò kí n tètè ń dà. Wọ́n ní kan náà tó pè ní Cogni M Medium Roast coffee nìyẹn fún ẹni tó bá jẹ́ pé ó ti sanra jù. Ọkàn Flex Organic, ìyẹn wà láti dènà àìsàn káìsàn tó bá wà nínú ara, àtẹlẹ́ tó pè ní ọkàn Vanilla Collagen, ìyẹn ni ó máa ń mú ara dán tó dẹ̀ máa ń jẹ́ kára èèyàn máa jọ̀lọ̀. Tí àìsàn tí inú bá ti kúrò, ara yẹn á tó máa jí pépé. Ẹgbẹ́ ìpolówó wọn náà kó tó di pé a máa tẹ̀wájú. Ẹ ṣé o.
Tá a bá ń pariwo iléeṣẹ́ Renix Reshape LLC nígbàgbà, ó tó bẹ́ẹ̀, ó jù bẹ́ẹ̀ lọ. Àjànàkú kúrò ní mo rí nǹkan fìrí, gbogbo ayé ló mọ láìrin. Ọ̀kan òjọ̀kan oògùn ajẹ́bíidán ló ń ti iléeṣẹ́ Renix Reshape LLC jáde. Àwọn bíi Knockout Organic Capsule tó ń ṣiṣẹ́ fún ìfúnpá tó ga, ìyẹn BP, Flex X Organic tó ń ṣiṣẹ́ bíi mọ̀nàwá nínú egungun fún gbogbo ẹni tó bá ní àrùn àrùnmọ́lẹ́gùn, Sagablum True Force, èyí wà fún àwọn obìnrin tó bá ti wọ menopause. Kò tán síbẹ̀, ọkàn Organic Capsule, èyí tó ń dènà àìsàn ọkàn tó sì wúlò fáwọn tó bá ti ní health disease. Gut Revive 40X Capsule, eléyìí ló ń ṣiṣẹ́ fún oúnjẹ tí kò tètè dà nínú ara tó sì tún jẹ́ kí èèyàn lè jẹun dáadáa. Cognic Hemp Medium Roast Coffee, èyí ló ń dènà ara àsanjù, kàrò kọfẹ̀ nílẹ̀, kàrò sì jí pépé. Ọkàn Flex Organic Gummies Burst, ó dára láti máa jẹ fún ọmọdé àti àgbàlagbà láti dènà àìsàn inú ara. Bákan náà, Pro Renix Digestive Enzymes Plus, èyí wà fẹ́ni tí kò bá rí ìgbọ̀nsẹ̀ sí déédéé. Renix Organic Pea Protein Plus, ó dára púpọ̀ fẹ́ni tó bá nílò èròjà protein nínú àgọ́ ara, tó fi mọ́ ọkàn Vanilla Collagen, èyí tó mú kí ara jọ̀lọ̀ kó sì máa dán, kàrà ó sì jí pépé. Gbogbo bá wá jìnnà ìlà kì í kó láti rí àwọn ojúlówó oògùn tó ń jẹ́ bí idán yìí rà. Ẹ kàn sí iléeṣẹ́ Renix The Shape LLC ní 440 Louisiana Street, Suite 900, Houston, Texas. Zip code ní 77002. Telephone number 1-888-896-9438. WhatsApp number wọn ní 832-898-9610 tàbí wẹ́bsáìtì wọn www.renixtheshape.com tàbí www.renixtheshape.store.
Bó ṣe fẹ́ jẹ́ òun náà ni ẹ ti gbọ́ yẹn. Ẹ gba fóònù nọ́mbà wọn lẹ́ẹ̀kan sí ìyẹn WhatsApp nọ́mbà wọn. Louisiana Street ni wọ́n wà ní Houston, Texas, lamẹ́ríkà. So WhatsApp nọ́mbà wọn fẹ́yìn tẹ́ ẹ bá gbọ́ dáadáa, +1 832 898 9610, +1 832 898 9610. Lẹ́ẹ̀kan sí, WhatsApp nọ́mbà wọn, +1 832 898 9610. Bó ṣe jẹ́ nìyẹn. Tó bàbá Mohbad sọ̀rọ̀ o, ọ̀rọ̀ tó dẹ̀ sọ ní ọ̀dọ̀ tèmi, mo rí pé làákàyè wà ń bẹ̀. Bàbá Mohbad sọ̀rọ̀, ọ̀rọ̀ náà pín sí bí ọ̀nà márùn-ún, ṣùgbọ́n eléyìí tí a máa fi sí ọwọ́ wájú ń bẹ̀, òun ni lára àwọn ìdí tí bàbá Mohbad sọ pé ó fa sábàbí nǹkan tí òkú Mohbad tó fi ń yọ sí gbogbo àwọn tí ó sọ pé àwọn ń rí òkú ẹ̀. Bàbá Mohbad ní nítorí pé àwọn ò tí ì sin òkú Mohbad, ó ní ló jẹ́ kí ọ̀pọ̀lọpọ̀ èèyàn máa sọ pé òkú rẹ̀ sì ń yọ sí àwọn nítorí pé ọmọ yẹn ò tí ì sùn. Bàbá Mohbad láwọn ò tí ì sin òkú Mohbad, ìdí nìyẹn tó fi jẹ́ pọ̀pọ̀lọpọ̀ èèyàn rí lójú àlá, àtẹlómìn tó máa sọ pé òun rí lójú ayé, àtẹni tó máa lóun rí lójú àlá. Oníkálukú wọn ní ló jẹ́ pé wíwà tí òkú Mohbad sì wà ń ta táwọn ò tí ì sin padà, ìdí nìyẹn tó kú ẹ̀ fi ń dìde, tó fi ń yọ sáwọn èèyàn káàkiri. Àwọn ní láti sin òkú Mohbad láìpẹ́ o. Bàbá Mohbad ló sọ bẹ́ẹ̀, torí pé nígbà tó tẹnu bọ̀rọ̀ náà, ó ní òun tún máa béèrè lọ́wọ́ àwọn tí òkú wà bóyá àwọn lè sin òkú Mohbad báyìí, níwọ̀nba ìgbà tó jẹ́ pé wọ́n ti wo gbogbo nǹkan eléyìí tí wọ́n fẹ́ wò lára òkú rẹ̀ tán. Ó lóun sì máa pe ọ̀kan lára àwọn ọ̀gá ọlọ́pàá láti béèrè ohun tó lè jẹ́ kí èsì àyẹ̀wò òkú náà kó pẹ́ láì fi tí ì jáde. Ẹ̀dín èèyàn tẹ́ ẹ bá dé gbàgbé ètò jẹ́ nǹkan kan tí gbogbo ọmọ Nàìjíríà ń tẹnu mọ́, òun náà ní lórí ọ̀rọ̀ wípé autopsy tí ó wà nílẹ̀, ká tiẹ̀ mú ọ̀rọ̀ ti DNA, ọ̀rọ̀ sì ń bọ̀ ńbẹ náà lára ọ̀rọ̀ kan tí bàbá Mohbad filẹ̀. Ká mú ọ̀rọ̀ ti autopsy lára nǹkan tí àwọn èèyàn ń pariwo lórí ọ̀rọ̀ autopsy, lára nǹkan tí àwọn èèyàn ń tẹnu mọ́. Autopsy táwọn ọlọ́pàá gbé lọ, ìgbàgbọ́ ọ̀pọ̀lọpọ̀ èèyàn ni pé kò ní pẹ́.
Bó tiẹ̀ jẹ́ pé àwọn ọlọ́pàá nìkan ni wọ́n mọ reason tí ìwádìí tí èsì àyẹ̀wò yẹn fi pẹ́ bẹ́ẹ̀ yẹn tí ò fi ti jáde dì sí. So bàbá Mohbad náà wá sọ pé òun sì máa pè kan lára àwọn tó jẹ́ àwọn ọ̀gá ọlọ́pàá ipe torí kò lè burúburú, òkè òkú lòkú rè, bàbá ọmọ ló lọ́mọ. Bí Mohbad ò bá tiẹ̀ sí láyé mọ́, òun lòun jẹ́ bàbá ẹ̀. Ó lóun sì máa pe ìkan lára àwọn tó jẹ́ ọ̀gá ọlọ́pàá láti lè béèrè ohun tó ṣokùnfà nǹkan tí èsì àyẹ̀wò òkú náà tó fi pẹ́ tó bẹ́ẹ̀ yẹn. Àmọ́ ó ní ohun tó ṣẹlẹ̀ ni pé àwọn ò lágbára tó jọba o, àwọn for the fact páwọn làwọn bí, ó láwọn ò lágbára tó ìjọba níwọ̀n gba ètò jẹ́ pé ohun tí àwọn ọmọ Nàìjíríà láwọn fẹ́ lórí ọ̀rọ̀ ikú Mohbad òun ni àyẹ̀wò autopsy táwọn ọlọ́pàá náà dẹ̀ ti gbégbèsè lórí ẹ̀, ṣùgbọ́n ọwọ́ ọlọ́pàá ló kù sí wà. Òótọ́ ni pé òun lòún bí Mohbad, ṣùgbọ́n òun ò lágbára kankan lórí Mohbad, kò dẹ̀ sí nǹkan tóun fẹ́ ṣe. Wọ́n ní ẹni tó jẹ́ bàbá Mohbad bákan náà, Mr. Lọ́ba, àwọn náà tó sọ pé èsì àyẹ̀wò òkú Mohbad eléyìí tí àwọn ọlọ́pàá tí wọ́n ṣe ní inú tó ń gẹ òdùn pé torí pé ó ti falẹ̀ jù kó tó di pé ó jáde. Ó ní òun kò nífẹ̀ẹ́ sí bí òkú ọ̀dọ́mọdékùnrin náà tó jọmọ rẹ̀. Ó nínú òun ò dùn bí òkú náà ṣe ń falẹ̀ láti yejọ́ yìí. In fact, ó ní tó bá tiẹ̀ fi dá ti tòun ni, ó lóun ò tiẹ̀, òun ò fi ìgbà kankan rò rí tẹ́lẹ̀ wípé bóyá kan lọ wú òkú yẹn. Ó ní ṣùgbọ́n gbà tó jẹ́ pé nǹkan tí gbogbo ọmọ Nàìjíríà sọ pé àwọn fẹ́ nìyẹn, òun láti ṣe ìfẹ́ ọkàn àwọn èèyàn, nítorí pé àwọn èèyàn àwọn náà ní aṣọ tí àwọn dàbora, àwọn èèyàn náà ni wọ́n dúró ti àwọn, àwọn èèyàn náà ni wọ́n sọ pé ìdájọ́ òdodo gbọ́dọ̀ jáde, àwọn náà dàbí fámílì tó jẹ́ bí ẹbí Mohbad. Mo fẹ́ kí wọ́n ṣe àyẹ̀wò DNA fún ọmọ Mohbad confam. Bàbá Mohbad rí i pé ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló ti bú òun, ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló ti bẹnu àbùkù lu òun, ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló ti wá sọ̀rọ̀ nípa pé ó ń ṣoge, ó ń ṣoge, sásìkò ló yẹ kó máa ṣoge. Bẹ́ẹ̀ lọ̀pọ̀lọpọ̀ èèyàn sọ pé àbó ṣe ń ṣoge yẹn náà dáa. Ṣé ń pọ̀rọ̀ ilé ayé mo sọ fún yín, tó bá kọjú sẹ́nìkan á kọ ìṣẹ́ lómi. Báwọn kan ṣe ń sọ pé ó ti ń ṣoge jù, bẹ́ẹ̀ lọ̀pọ̀lọpọ̀ èèyàn sọ pé oge tó ń ṣe omi. So ṣùgbọ́n sí òun náà wá sọ pé ibi tọ́rọ̀ dé dúró báyìí, òun ti wá dúró lórí ẹsẹ̀ òun méjèèjì, òun ti dúró láti fi ẹ̀dùn ọkàn òun, òun ti wá dúró láti wá jà fún ọmọ òun báyìí, òun ti ṣetán láti wá jà fún ọmọ òun báyìí. Mo fẹ́ kí wọ́n ṣe àyẹ̀wò DNA fún ọmọ Mohbad ní ọ̀nà méjì ọ̀tọ̀ọ̀tọ̀, bí bàbá Mohbad ṣe sọ nìyẹn. Tí ẹ bá gbàgbé, bàbá Mohbad lọ́pọ̀lọpọ̀ àwọn èèyàn sọ pé gentle bàbá Mohbad, ẹlòmíì kò tiẹ̀ ní wo pé àgbàlagbà ni bàbá Mohbad, á kàn ní bàbá Mohbad yẹn ti rìn dè jù. Ṣé mọ̀ tábà tiẹ̀ fẹ́ sọ pé àgbàlagbà rìn dè, ó ní bá ṣe yẹ ká dà pé bọ̀ tínú bá ń bí ẹlòmíì bọ́n ṣe máa ń sọ nìyẹn. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn ní bàbá Mohbad ti tutù jù. Ẹ sọ̀rọ̀ nígbèsí ayé ọmọ yín gbà tọmọ yín wà láyé, ìdí nìyẹn tí nǹkan tí ò dá fi ṣẹlẹ̀ sí gbà tó kú tán. Kí ló wá dé tó jẹ́ pé bọ́rọ̀ tó ṣe ń lọ yìí ẹ sì tún sọ̀rọ̀ sókè náà ni? Mo rò pé ìyẹn ló wá fà á, ìyẹn ló jíjà bàbá Mohbad, ìyẹn ló jí I hope tó náà ṣe rò pé ibi tọ́rọ̀ dé dúró yìí, àfi kóun yá panupọ̀ kóun máa bá wọn sọ nǹkan táwọn èèyàn ń sọ, àfi kóun panupọ̀ kóun máa bá wọn wí nǹkan táwọn èèyàn ń wí. Ọ̀gbẹ́ni Joseph Alọ́ba tó jẹ́ bàbá olórin hip hop tá à ń sọ yìí, Ìlérí Olúwa Ọládìméjì Alọ́ba tọ́pọ̀lọpọ̀ èèyàn mọ̀ sí Mohbad, òun gẹ́gẹ́ ti sọ pé òun fẹ́ kí wọ́n ṣe àyẹ̀wò DNA fún ọmọ tí Mohbad tó bí. Òun fẹ́ kán lọ ṣe àyẹ̀wò náà ní ọ̀nà méjì ọ̀tọ̀ọ̀tọ̀ kí àrídájú lè wà pé Mohbad ló ní ọmọ náà. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tó sọ gan, ó ní ọ̀rọ̀ yìí òun fẹ́ rí àrídájú kóun sì mọ irú nǹkan tí wọ́n gbé lọ́wọ́. Ẹni tó jẹ́ bàbá Mohbad òun ló sọ̀rọ̀ yìí nínú fídíò kan tó ti lu lórí ayélujára báyìí tẹ́ pé gbogbo yẹn ti ń gbé káàkiri. Bàbá Mohbad ṣàlàyé pé òun gbọ́ pé wọ́n ti ṣe àyẹ̀wò náà, àmọ́ kò sí ẹni tó kàn sí òun lórí àyẹ̀wò ọ̀hún. Ó lóun ò gbàgbọ́ ipò original ni DNA tí wọ́n ṣe. Ó nítorí kò sí bí wọ́n ṣe máa fẹ́ ṣe DNA. Ó lẹ́yìn ìyẹn jájọ bíra wa náà léèrè, ṣé wọ́n lè fẹ́ ṣe DNA fún ọmọ tó jẹ́ ọmọ ọmọ òun kóun dẹ̀ má sí ń bẹ̀? Tóun ò bá tiẹ̀ wá lè lọ, ṣé bó máa rán ẹni tó máa já sojú òun lọ síbẹ̀? Àti pé pàápàá jùlọ ọ̀nà méjì ọ̀tọ̀ọ̀tọ̀ lòun fẹ́ kán ti lọ ṣe. Ọ̀gbẹ́ni Alọ́ba òun ni ó ní ó ṣàyẹ kí kóun lè wà níbẹ̀ tàbí kí n rán aṣojú mi lọ sí ibi tí wọ́n bá ti fẹ́ ṣe àyẹ̀wò DNA ọ̀hún. Ìdí tí a fi gbọ́dọ̀ rí dájú pé Mohbad ló bí ọmọdékùnrin yìí ni pé a kì í gba ọmọ àlè ní ilé ọ̀dọ̀ wa torí ọmọ Èkìtì ni mí. Bàbá Mohbad ni kò ń ṣe mí o.
Èmi ò ṣọmọ Èkìtì o. Ohun ayọ̀ ló máa wá jẹ́ fún mi tí ọmọ yìí bá jẹ́ ọmọ bíbí inú Mohbad nítòótọ́, torí pé ọmọ kan ṣoṣo tó fi sílẹ̀ fún mi nìyẹn. Ọjọ́ 3 sí ọjọ́ tó dolóògbé tí mo wà pẹ̀lú rẹ̀ ni ó gbé ọmọ náà Liam lé mi lọ́wọ́, tí ó sì ń ya fọ́tò àwa méjèèjì papọ̀. Àmọ́ tí ó bá jẹ́ pé Mohbad kọ́ ló ní Liam, kò ní í dára tó, kò ní í dára tó, kò ní í dára tó, torí lọ́jọ́ iwájú Mohbad gan lè máa di ẹ̀bi rù mí wípé kí ni òun wò tóun ṣe ń wòran. Ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin èèyàn, a rí àwọn èèyàn tí wọ́n rò wípé ń bọ̀. Ẹ jẹ́ kí n jẹ́ kí ẹ gbọ́ díẹ̀ nù kíní yẹn náà. Ẹ̀yin tẹ́ bá dẹ̀ ti gbọ́, kò ní ìdò, but ẹ̀yin tó wáyé pé ẹ̀ tí ì gbọ́, ẹ jẹ́ ká fi díẹ̀ ká jẹ́ ẹ gbọ́ díẹ̀ ń bẹ̀ fẹ́yìn tẹ́ bá ti gbọ́, but ẹ̀yin tẹ́ bá ti gbọ́, ẹ mọ̀ kó nọ́mà, ẹ dẹ̀ tó lè tó gbọ́.
Ẹ kú ọjọ́ mẹ́ta sà. Àdẹ̀kù títọ́ mọ́ yín sà. Àní rírọ̀ ẹ̀ mọ́ sà. Ọlọ́run á dì yín mọ́ sà. Ẹ sà. Daddy, mo ti fẹ́ béèrè ọ̀rọ̀ yìí ti ń dàbí pé ó ń lọlẹ̀ bákan bákan lórí ọ̀rọ̀ autopsy yẹn. Kí ni ẹ rí sí sà? Ti yẹ kí a gbọ́n kankan lẹ́tẹ̀nu ìjọba.
Gbogbo ọ̀rọ̀ tó sì yìí, ó ń falẹ̀ náà lójú mi, because èmi ò mọ̀ pé ohun tó máa pẹ́ tó eléyìí ni, because kò yẹ kó kò mọ̀ yẹn kó tó máa ráre bí ẹni tó ń jìyà ni níbi tó wà yẹn. And but alágbára tó jọba àti gbogbo ọmọ Nàìjíríà ń demand pé nǹkan tó fẹ́ nìyẹn. So ó dẹ̀ ti ń ṣe wọ́n. Èmi máa béèrè bóyá tí bàbá yín sọ̀rọ̀ tó sì máa pè é ìkan náà àwọn ọ̀gá ọlọ́pàá yẹn, bóyá ó ṣeé ṣe láti mú nǹkan tí wọ́n ti mú, wọ́n lè sin ọmọ yẹn.
Kàn sí.
So wọ́n má yẹ kó bóyá ó pẹ́ kọ́ lọ́ọ́ ráre níbi tí ó wà. So oríṣiríṣi náà ni mò ń gbọ́ pa ẹ̀. So màá béèrè kí n mọ what to do.
Daddy, ọ̀rọ̀ títí DNA yẹn náà, kí lẹ rí sọ̀rọ̀ DNA test yẹn náà tó náà fẹ́ ṣe?
Tí DNA test yẹn, ó pọn dandan, torí mo sọ nínú ọ̀rọ̀ mi kan pé ó dàbí ẹni tó bímọ lọ́sàn-án, tó bímọ láago 2 ọ̀sán, ó jẹ́ inú ọjà ló bí sí. So kò sí ni wọ́n máa rí díẹ̀. Gbogbo ọmọ Nàìjíríà ni wọ́n ń béèrè fún, all over the world wọ́n ti ń béèrè pé kíní pé wọ́n ṣe é. So ó pọn dandan kí wọ́n ṣe é, ó pọn dandan kí wọ́n ṣe é. So àtẹ̀gbọ́n mọ̀ pé wọ́n ṣe é, kò sí bóyá fẹ́ ṣe é. Èmi mo sì jẹ́ bàbá ọmọ yẹn. So èmi náà ni máa fọ́n ní òkè àti fẹ́ ṣe o, àbí wọ́n fẹ́ ṣe o, kí wọ́n send ẹni tó lè ṣe aṣojú mi tí mi bá ti sí níbẹ̀ láti mọ bí wọ́n ṣe fẹ́ ṣe. Tó bá lè máa ṣe náà kún ṣọ̀nà kan, ó jẹ́ bí ọ̀nà méjì láti lè rí àrídájú. Àti pé gẹ́gẹ́ bí ibi tí wọ́n ti bí mi, Ìkẹ́rẹ́ Èkìtì nìlú ti wá. Even Olú Ìkẹrẹ́ ṣẹ̀ wá, ó ṣẹ̀ dìde kúrò lórí ìjókòó yìí sí ni wọ́n ní wọ́n wá kí mi. So a kì í gba ọmọ àlè lọ́dọ̀ wa. So irú ọmọ yìí, ṣùgbọ́n ìwúrí ló máa jẹ́ fèmí kó jẹ́ ọmọ mi, torí ọmọ kan ṣoṣo tó ló fi sílẹ̀, tó fi sílẹ̀ fún mi. Ó kọ ọjọ́ 3, ọjọ́ Saturday tó máa mọ̀ ẹ́ máa kú, ó kọ ọjọ́ 3, mo sì wà pẹ̀lú ẹ̀, tó yẹ pé ó gbé oúnjẹ fún mi, ó dẹ̀ gbé ọmọ ẹ̀ sí mi lọ́wọ́, ó dẹ̀ ya fọ́tò mi àti ẹ̀. Gbogbo fọ́tò tó yà sì wà lórí kìíní ẹ̀gbẹ́. So ìdùnnú ló máa jẹ́ fún mi ó jẹ́ ọmọ mi, torí pé mo nífẹ̀ẹ́ ọmọ yìí. But tó bá dẹ̀ jẹ́ ìdàkejì náà, kò ní jẹ́ nǹkan tó máa dára tí a bá wádìí ẹ̀ sí, torí ọjọ́ iwájú kò lè sí àǹfààní kan nínú nǹkan òkú gan, kó má bàa blame mi pé daddy mi lè gba nǹkan báyìí wọlé. So ó necessary ká ṣe.
Ok sir. So daddy, ẹ jẹ́ kí n tún béèrè lẹ́ẹ̀kan sí kí ẹ sọ fáwọn ọmọ Nàìjíríà kán lè mọ̀ ìgbà tó bá máa sin ọmọ yẹn, so that ìgbà tó bá máa sin tó máa lọ sùn kán jẹ́ kó.
Mi ò tí ì lè sọ time sí i. Mo ṣèlérí tí bá ti bá yín sọ̀rọ̀ tán sí i, máa pe ọ̀gá ọlọ́pàá láti béèrè pé ṣé ó ṣeé ṣe nígbà tí mú nǹkan tó fẹ́ lò ká lọ sí kókó ìmọ̀kùn máa ráre. A lot of people wọ́n yọ sí mi, òun rí látòrí wípé wọn ò tí ì sí ní gbogbo reflection tí wọ́n rí yẹn.
Sin.
And a gbọ́dọ̀ ṣe ìgbésẹ̀ lórí pé bí wọ́n ṣe máa tètè sí. So bó ṣe jẹ́ nìyẹn.
Ẹ ṣé sir. Ọlọ́run á wà pẹ̀lú yín sir.
Tó ìyẹn dàbí ọ̀rọ̀ tí bàbá Mohbad sọ, bó ṣe jẹ́ nìyẹn. Ẹ jẹ́ ká máa lọ for now, ká tó lè padà wá ní abala àwọn ìròyìn wa míì. Ṣùgbọ́n ẹ má gbàgbé pé mo sọ̀rọ̀ kan fún yín wípé àwọn nǹkan kan bẹ tí pé nínú àwọn ètò wa tó ń bọ̀, bá a bá ṣe gbé ọ̀rọ̀ Mohbad síwájú, a máa gbé àwọn ìròyìn current affairs tá a máa mú wá fún yín tẹ́lẹ̀, a máa gbé sọ Sí ọwọ́ ẹ̀yìn so that ọ̀rọ̀ Mohbad bá kúrò lẹ̀, ìròyìn yẹn á máa padà wá fully. But a ti promise àwọn èèyàn pé lásìkò tí ọ̀rọ̀ Mohbad ṣì ń lọ lọ́wọ́, a máa tẹ̀lé ọ̀rọ̀ yẹn débì kan tó jẹ́ pé ó lápẹ̀rẹ̀. Ṣùgbọ́n sìn ó ṣeéṣe ká máa gbé ìròyìn méjèèjì, ká máa gbé wọ inú ara wọn. Ẹ máa bá wa tẹ̀lé bá bá ṣe ń gbé wá náà ni. Ẹ ṣé gan ni. Ẹ má gbàgbé pé iléeṣẹ́ Kiblatain, ìpolówó tiwọn òun la fi máa káàdì ètò ńlẹ̀. Kiblatain International Hajj and Umrah Travel, àwọn iléeṣẹ́ alálàájì tó jẹ́ pé international ni wọ́n. Head office wọn wà ní Canada, wọ́n ní branch kan káàkiri gbogbo Nàìjíríà. Wọ́n wá ní ká sọ fún gbogbo ẹnikẹ́ni tó bá fẹ́ lọ sí Umrah December, ẹ̀yin tẹ́ fẹ́ lọ sí Umrah ní December tá a wáyé, wọ́n láwọn èèyàn ti sanwó, àwọn èèyàn kan dẹ̀ tún sanwó. Ẹ̀yin náà tètè pè wọ́n, December ti súnmọ́. Fún ẹni tó fẹ́ lọ sí Umrah December, ẹ tètè pè wọ́n kẹ́ ẹ tètè sanwó. Àbẹ́yìn tẹ́ fẹ́ lọ sí Umrah ti inú àwẹ̀, ẹ tètè béèrè price yẹn lọ́wọ́ wọn sì kó tó lọ sókè. Àbẹ́yìn tẹ́ fẹ́ lọ sí àjì ọdún tó ń bọ̀, ẹ tètè pè wọ́n báyìí kó tó ipò tó máa lọ sókè. Ẹ pè wọ́n kẹ́ forúkọ yín sílẹ̀. Tán bá ti forúkọ yín sílẹ̀, ó ti tán, price yẹn ò ní lọ sókè mọ́. Ẹ gba nọ́mbà wọn torí pé ìpolówó wọn la fi máa káàdì ètò ńlẹ̀: +1 780 680 2184, +1 780 680 2184, +1 780 680 2184. Ẹ ṣé gan ni tẹ́ ń gbọ́ wa o. Tí yín tòótọ́, Quadri Hamzat, àtúpàdé o.
Ìròyìn ayọ̀ ti wọlé tó gbogbo ẹni tó ń gbèrò láti ṣèrìn àjò lọ sí Mecca àti Umrah. Ojúlówó iléeṣẹ́ amúnirìnrìn àjò Kiblatain International Travels and Tour ni ẹ máa bá lọ o. Àṣé lóòótọ́ ni wípé ẹni ó bá mọ̀nà ló yẹ ká tẹ̀lé. Iléeṣẹ́ amúnirìnrìn àjò Kiblatain ti ṣe gbáǹkọ́gbì ètò kalẹ̀ fún gbogbo ọlọ́dani, ẹbí tàbí lẹ́gbẹ́lẹ́gbẹ́, nígbà tí ẹ ó tún máa láǹfààní àti darapọ̀ mọ́ èyí yòówù nínú àgbékalẹ̀ ètò wa tí à ń pè ní executive, standard tàbí economy pẹ̀lú ètò owó sísan ìrọ̀rùn. Kiblatain tí wọ́n máyé rọrùn fún gbogbo alálàájì tàbí ẹni tí ó ṣèrìn àjò lọ sí Umrah lọ́dọọdún níbi gbígba físà ìrọ̀rùn, ilé ìgbé five star tàbí lílọ bíbọ̀ ọkọ̀ bọ̀bìnà tí ò lẹ́jà ń bá kàn nínú. Asheik Abdulfatah Raji Athakofi ni ó máa tọ́ka darí ẹ̀mí wa lọ sọ́dọ̀ Ọlọ́run Ọba Allah. Tẹ̀ ẹ bá ti wá ṣetán láti rìnrìn àjò ọdún tí a wà yìí, ẹ máa bọ̀ tààràtà wá sí iléeṣẹ́ Kiblatain International Travels and Tour. Ẹ lè kàn sí ẹ̀ka ọ́fíìsì wa tó wà ní Abuja, Canada tàbí ìlú Èkó ní nọ́mbà 2, òpópónà Òṣòdì, ládojúkọ Terminal 2, Òṣòdì ní ìlú Èkó. Ẹ pè sí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa +234 803 915 4637 tàbí
+1 780 802 1142.
Kiblatain International Travels and Tour, ìrìn àjò rọrùn fún gbogbo alálàájì.